Ṣé dáadáa ni mo bá yín lórí ètò lónìí? Fàájì la wà lẹ́tọ̀, ètò ní Fàájì la wà ẹ ní orí ìtàgé tẹlifíṣàn yẹn náà ní ìtẹ́ nífẹ̀ẹ́ sí. Ẹ̀yin tèmi, ọdún ni mí, ṣe fẹ́ máa wá ìnara yín ni ọdún lèmi mẹ́rin, mo kì í ṣe àìmọ̀ fólókò yín. Fẹ́yìfúnmi Adé tí gbogbo ènìyàn mọ̀ sí Omidan Ọ̀rọ̀ Ọ̀pẹ́lẹ́ olórí mi wù Ọ̀pẹ́lẹ́ngẹ́ special yẹn náà ni. Ẹ̀yin tèmi, lórí ètò lónìí, ẹ mọ̀ pé tí Fèyí bá ti dé, àrà dé nìyẹn. Tí Fèyí bá ti dé, ẹjọ́ dé. Tí Fèyí bá ti dé, ká máa kẹ́kọ̀ọ́, ká dẹ̀ máa ṣe kí ni, ká máa gbé body ẹ lórí ètò lónìí. Ẹ wo nǹkan tí mo mú wá fún yín lórí ètò lónìí. Ọ̀rọ̀ yẹn mo sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní ọ̀rọ̀ tí mo gbé wá yìí, àti inú oyún òun ni mo ti máa ń rò nínú ikùn mọ́ mi. Ìgbà tí mọ́ mi rù mí kiri yẹn ni mo ti máa ń rò pé kíní yìí, ṣé bó tiẹ̀ ṣe yẹ kó ṣe rí lélẹ̀, ṣé àbí kìtẹ́ yẹ kó rí bẹ́ẹ̀? Ìgbà tí wọ́n wá bí mi, tí mo ṣáà ṣe ṣe ṣe, mo ṣáà wá pakàn mi pọ̀ pé lórí ètò lónìí, èmi máa gbé ọ̀rọ̀ yẹn wá sódà ẹ̀yin ará ilé, ẹ máa bá mi dá sí àjọṣe kí ni àjọ fi ikùn lukùn ṣòye yìí. Èmi máa sọ bó ṣe yẹ kó ṣe rí, ẹ̀yin dẹ̀ máa sọ ìyà tó kọ sí ọ̀dọ̀ títí yín ẹ̀ lórí ètò. Àmọ́ kí n tó tẹ̀ síwájú lórí ètò, ẹ̀wọ́ ẹ̀yin tèmi, mo fẹ́ sọ fún yín, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ over the weekend. Nígbà tí mo sọ fún yín pé mo lọ party, ó ní mo ṣe wò pé tí má ti dé orí ètò lónìí, mo máa sọ fún yín pé ha, in this life, ẹ mọ̀ pé gbogbo èèyàn ló sọ pé generation wa yìí, pé this àwọn Indomie generation, this generation, ó kù díẹ̀ káàtó fún ẹ. Má jẹ́ kí ẹ àgbà ọ̀rọ̀ ẹnu àwọn èèyàn, like general belief, kó ṣe mọ́ wa lára. I used to tell people, mo máa ń sọ fáwọn èèyàn pé àwọn èèyàn gidi ṣì wà. Lára àwọn èèyàn gidi gẹ̀dẹ̀ ní baby girl yìí. Ẹ wò ó, fún díẹ̀ yìí, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká máa hùwà rere. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ó ní ìwà lẹwà. Ìwọ tó o bá rẹwà bírú baby yín ìbá ìtorí èmi kó ẹ mọ̀, gbogbo yín náà lẹ ẹ rí ẹwà yẹn. Ṣé beauty yẹn ń choke yín? Ẹ bí mo ṣe wá fine tó ìkọ́ wá sọ pé mi lọ níwà, ṣé mo pé kò ní lọ make sense? Ẹ sisi mi, ẹ̀yin tẹ́ ẹ ń wò mí yẹn, mo mọ̀ pé ẹ fine, bọ́ ṣẹ́ níwà? Báwo ni wá wọ́ yín ṣe rí? Ṣé kì í ṣe ẹ̀yin tó ṣe pé kò sẹ́ni tẹ́ ẹ lè, ah, àwọn míì, Jesus Christ, kò sẹ́ni tán lè bú? Tán bá ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n máa lọ pọ́pọ́pọ́ tó bí typewriter. Kí ló dé? Ẹ jẹ́ ká mọ calm down, ẹ mọ calm down, ẹ jẹ́ ká mọ bó ṣe ń báyàn sọ̀rọ̀. Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ ní yọ obì lápò. Ọ̀rọ̀ yẹn náà kan òun ló máa ń yọ idà lápò. Ẹ ọ̀rọ̀ ẹnu wa, ẹ jẹ́ kó máa tì wá síbi ìṣe rere. Kì í ṣe kí ọ̀rọ̀ ẹnu wa kó gbé wa lọ kirikiri. Ọ̀rọ̀ làwọn míì máa sọ báyìí tán sọ pé ẹ jẹ́ ká yìnbọn pa. Ọ̀rọ̀ lèèyàn míì máa sọ tó yẹ pé ó máa wá ogun, ogun tẹ́lẹ́dùà ò fún. Mo mọ̀ pé lẹ́dùà ò kì í wulẹ̀ fún yàn lógun tẹ́lẹ̀, àmọ́ ogun tí ò ti àyẹ kó yà sọ́dọ̀ ẹ̀, ó máa lọ fi àti bí ọ̀rọ̀ ẹnu, ó ní ogun ẹnu, ó máa lọ fi wá ogun sílé ayé ara ẹ̀. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa hùwà rere bá a ṣe fine. Ọ̀pọ̀ ènìyàn ló dẹ̀ ṣe pé kò tiẹ̀ rẹwà physically. Ẹ bá rí physical look àwọn èèyàn míì, àwọn èèyàn máa sọ pé ah, bó tilẹ̀ jẹ́ pé ọmọ yẹn ò rẹwà, bó tilẹ̀ jẹ́ pé kò fine, àmọ́ ṣe rí àmọ́ yẹn, òun ni the most important. Wọ́n máa ní àmọ́ ó níwà. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tèmi nílé, ẹ jẹ́ ká fi ìwà ká fi kún ẹwà wa, kí gbogbo ẹ lè ṣe kí ni, kó lè sẹ́ngẹ́mẹ́ngẹ́, kó lè make sense, kó lè dùn, kó lè máa ṣe kí ni, kó lè máa lọ ní mẹ̀lọmẹ̀lọ, káwa náà lè di ẹni ayé ń fẹ́, ká lè di àwòkọ́ṣe rere fún àwọn ènìyàn láwùjọ.
Ìtàgé tẹlifíṣàn lórí ìtàgé gọ̀ǹgọ̀ aṣọ.
Ǹjẹ́ ó dáa bí kí spouse, either boyfriend àbí girlfriend, husband and wife, má tẹ̀ tí n tún lo husband and wife torí orí boyfriend girlfriend láti máa bẹ̀rẹ̀, ibẹ̀ lẹ ti máa notice kó tó advance pé and put a ring on it. Ṣó dáa kí boyfriend girlfriend, kí spouse ẹ, àfẹ́sọ́nà ẹ, gbogbo yín, àbọ́kọ àbí ìyàwó ẹ, kó máa dictate everything about your life fún ẹ, fún ènìyàn? Ṣó dáa kí boyfriend kó máa dictate everything tí ó yẹ kí ìyàwó ẹ̀ máa ṣe fún? Ṣé ó dáa bẹ́ẹ̀? Ẹ ìwọ lórí apárí ńlẹ̀ tó sọ pé ọkọ̀ ìfẹ́ tó fẹ́ gbé ẹ lọ yìí, apárí ló wẹ̀ kó gbé ẹ lọ pẹ̀lú. Ìrìn àjò ìfẹ́ tó fẹ́ rìn yìí, apárí ló fẹ́ bá rìn ìrìn àjò ìfẹ́. Ẹ kí ló wá ṣẹlẹ̀? Wáyé tó fi wá fẹ́, tó fi wá ní apárí yẹn lára báyìí, kókó lọ máa ṣe kí nǹkan tó máa jẹ́ kí irun ẹ̀ gùn? But didn't you see it before pé this person is a apárí? Ẹ rí i tẹ́lẹ̀ ni. Ẹ ṣé ó dáa? Ẹ tẹ́tí rí èèyàn ńlẹ̀ báyìí, ìwọ ló ti rí i pé náà Fèyí fún mi kẹ́sì ọ̀pẹ́lẹ́ngẹ́ ọ̀pẹ́lẹ́ngẹ́ ni mí. Ẹ ó Rí mi nìyẹn, ó dẹ̀ sọ pé ó like mi, ẹ̀ vibe wa dẹ̀ match. Ẹ̀ ìgbà táwa wọnú ẹ̀ tó wá sọ pé kí n lọ sanra, ṣó dáa bẹ́ẹ̀? Ẹ̀yin ará ilé náà, ẹ reason matter yẹn, is it okay? No, to me, I didn't think pé it's okay. Ó ní mo ṣe gbé ẹjọ́ yẹn wá lórí ètò lónìí pé no, ẹ mọ̀ pé ibi tí ó bá kọ iwájú síyàn kan, ẹ̀yìn ló máa kọ síyàn míì, and for every action táwọn èèyàn bá ṣe, ó máa ń ní reason. So mo mọ̀ pé àwọn kan máa wà nínú ilé, àwọn olólùfẹ́ mi kankan máa wà tó yẹ pé àwọn máa ń like kan máa dictate. Kí nìdí tẹ̀yin fi like ẹ máa dictate fún spouse yín? Àwọn kan dẹ̀ wà ẹ́ àwọn bíi tèmi, nobody can dictate anything for me. Kí ni ìdí tẹ̀ fi lè gbà kan dictate fún yín? Mímọ̀ bí gbogbo yín lẹ ti wo sinimá àgbéléwò yìí, sinimá eré tó lọ sí sinimá yìí tí gbogbo ènìyàn ń pariwo kiri. Ah, kí lorúkọ mi ti gbàgbé. Blood Sister. Ṣé mo pé tẹ bá wo sinimá yẹn, tẹ wo eré sinimá yẹn dáadáa, ẹ máa rí wípé baby yẹn ti wọ aṣọ tó wọ ẹlẹ́dàá ẹ̀, tó wọ òun fúnra rẹ̀ kó wọ̀, ó ti wọ̀. Àmọ́ tí boyfriend yẹn rí, ó sọ pé, "What's the meaning of this? Which kind of cloth are you putting on? What's the kinní kan? What's the kinní kan?" Aṣọ yẹn dẹ̀ rẹwà, kí lọ pààrọ̀ ẹ̀? Òun náà dẹ̀ tún gbé body ẹ̀, ó tún lọ pa wáyé tó fi yẹ.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
As in pé kí ló dé gangan? What is the thing, eh? That people wọ́n máa dictate look spouse wọn. Girlfriend á máa sọ pé, "No, bọ̀bọ̀ yìí, ó ti sanra jù. Ah ah, kí ló ṣẹlẹ̀? Lọ slim down." Ẹni tó mọ̀ pé kò lè ṣe press up ẹyọ kan, wàá bẹ̀rẹ̀ sí subject ẹ̀ sí 60 press up per day so that lè ní six packs náà ní wáyé tó fi máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin mìíràn tó yẹ pé kò like make up o, àmọ́ because of my boyfriend, ó ti lọ fẹ́ ọmọ jayéjayé, always on makeup ní. Our sister, be yourself. Kí ló ṣẹlẹ̀ tó ṣe pé people wọ́n máa ń do something outside the box, outside of themselves, so that wọ́n máa lè keep spouse wọn, á dẹ̀ lè múnú ara wọn dùn? Ọlọ́fàá tí mo fi gbé, ẹ̀yin náà ti ń rí àlejò tí mo gbé wá. Ẹ jẹ́ kí n kọrin fún yín.
Lẹ́yìn kan yẹn, mo ṣe máa jó sí ni.
Ẹ mọ̀ pé dictatorship yìí, the act of, ah, èbó yẹn sá lọ. The act of dictating, ẹ o being a dictator, ó máa ń common, ó máa ń wọ́pọ̀ láàrin àwọn ọkùnrin. Mo sọ pé kò sí lóbìnrin o, àwọn obìnrin náà máa ń dictate. Bí mo ṣe sọ, àwọn obìnrin ló máa wá ọkùnrin tó ti dúdú. Oh, I don't want a light skin guy, I want a light skin guy. You have to have beard. Ẹni tó mọ̀ pápárí ọ̀dọ́ kò ní irun lórí gan wá beard. Òun ni òun ló jẹ́ kí n wá gbé ha. Ẹ̀yin náà rí àlejò mi pé no, TDH ní spec. Ẹ̀yin àlejò mi nílé, ẹ má màá lọ ṣẹ́jú. Fẹ́mi lórúkọ wọn o. Àlejò mi, orúkọ wọn ni Fẹ́mi Large. Ẹ mo tètè fún yín ní expo yẹn ní kẹ́ má lọ máa fọ́ fún wọn, torí gbogbo wa pátápátá lẹ mọ̀ pé ẹ ṣáà mọ àwọn Fẹ́mi.
Ẹ má máa ṣe báyìí.
Gbogbo wa la mọ history Fẹ́mi.
Kí ló ṣàwọn fẹ́?
Heartbreaker.
Ẹ má máa ṣe ọ̀rọ̀ Fẹ́mi yẹn, ó ní nǹkan tó bá dé, mo lè ṣàlàyé fún yín tẹ́ bá fẹ́ ṣàlàyé fún yín.
Ó yẹ ṣàlàyé, kí ló bá dé?
Fẹ́mi tẹ́ máa ń gbọ́ yẹn, kò ń ṣẹ̀bi àwọn Fẹ́mi. Ẹ mọ̀ tí wọ́n bá ti pe Fẹ́mi, Fẹ́mi, èèyàn tó ń pe Fẹ́mi yẹn ló mọ̀ wọ́n pé à ó jẹ́ kí yàn yé Fẹ́mi àpè mọ́ni lọ́ àpè tèmi dì.
Nǹkan náà tó dẹ̀ wọ orí gbogbo ẹ̀yin Fẹ́mi nìyẹn tẹ́ fi mú ìwà kẹ́ máa break heart, ìwà apọmọlẹ́kúnjayé.
Fẹ́mi tẹ́ ń wò yìí, Fẹ́mi tẹ́ ń wò yìí, tẹ́ bá lè gbìyànjú, ẹ kàn fi dán mi wò, ẹ̀yẹn fún mi ní àtìyín tí n bá wá break ẹ̀.
Ẹ̀yin aláàlẹ́, wọ́n ti ń bá nǹkan bọ̀, èmi mi ti ready àti get bread and tea.
Kí ló dé?
Ẹ̀yin náà mọ mí ní bread and tea yẹn, heart break ló ń jẹ́ bẹ́ẹ̀, breakfast.
Kẹ́kọ̀ọ́ fi dán mi
Ó gbọ́dọ̀ fẹ́lifẹ́li, mi ò ready.
Ẹ bá mi bẹ̀ wọ́n kọ́ fi dán mi wò.
Mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ẹ̀yin tèmi nílé, ẹ̀yin sisi mi, ṣẹ́rí bẹ́yẹn, wọ́n ti ń fi style style hà.
Ó tọ̀rọ̀ ni.
Ó ní iṣu èèyàn báyìí, òun ló máa ń tọwọ́ èèyàn bẹ́pọ̀. Ẹ̀yin sisi, ẹ̀yin lẹ́ ń jẹ́ kí odidi Fẹ́mi chief àwọn heartbreaker, chief àwọn tó máa ń serve bread and tea, ẹ jẹ́ kó máa ta sí mi lórí ètò wípé ṣé boy yẹn sọ bẹ́ẹ̀ pé èmi ń gbẹ́jọ́ ẹnìkan dá.
Èmi kàn sọ tàwọn ọkùnrin ni o.
Ok, kò sí.
Mo kàn sọ tọkùnrin ni.
Kò sí problem.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tóbìnrin máa ń ṣe táwọn máa sọ pé ọkùnrin ló ní kó ṣe, ọkùnrin ló ní kó wọ ṣòkòtò. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin àfarawé ni. Ọ ó lè wò pé boyfriend tóun nìyẹn, ó láwọn ọ̀rẹ́ kan tó máa ń wọ ṣòkòtò, kí boy yẹn má bàa fojú síta.
Òun náà wà lọ bẹ̀rẹ̀ sí wọ ṣòkòtò.
Afẹ́ ṣàfarawé.
Òótọ́, òótọ́ ọ̀rọ̀.
Afẹ́ ṣàfarawé.
Sìn kò sí bí mi ṣe báyàn tí mi ò ń kọjá yìí mi. No, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì Àákànní àní, ah, mo like bí gẹ̀yẹ́ ṣe máa ń wọ alọ̀ ṣàfarawé.
Máa preach.
Ọmọ tí ò ń tọ́jú láti ilẹ̀ abẹ́ sí ní tọ́jú.
Abẹ́rẹ́ sí ń tọ́jú, ìyẹn tiẹ̀ da. Ok, ẹni tọ́jú, ṣé kọ́ máa tọ́jú èèyàn àbí kọ́ máa tọ́jú kọ́ máa Oh, ok.
No, kọ́ fà á báyìí.
Ó lọ pé tọ́jú ní bá tiẹ̀ ní tó bá tiẹ̀ tí ò bá tọ́jú ẹ̀ tẹ́lẹ̀, àwọn tó ṣe àfarawé, àwọn tó ń tọ́jú tiwọn tó tọ́jú ẹ̀, ìyẹn ṣì dá.
Onífà báyìí.
Ṣé rí ẹ̀yin tèmi nílé, pàápàá jùlọ ẹ̀yin obìnrin, ẹ̀yin sisi mi, ẹ̀yin ladies mi, ẹ mọ̀ pé torí títí yín báyìí wọ́n ti ta bàmí mi ní representative yín lórí ètò olójẹ́ kó máa fi ta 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 sí mi pé àwa obìnrin á máa ṣe àfarawé. Ẹ má máa jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ó ṣe máa torí ti ọkùnrin tí boy yẹn tó bá lọ jẹ́ bí àwọn chief of àwọn chef, àwọn Fẹ́mi báyìí ní chef tó lọ gbé bread and tea yẹn wá, tó dẹ̀ ti lọ kọ orúkọ ẹ̀, tó ti fi ba ẹ̀rẹ̀kẹ́ ẹ̀ jẹ́, ó ti àti ẹ̀gbà pé ó ṣe é nù lóòótọ́, àmọ́ wàá máa nurse pain àtẹ̀tọ́ break, torí tí ìyẹn máa jó ẹ lọ́nà ọ̀fun. Wọ́n dẹ̀ tún máa nurse bóyá wá fẹ́ lọ nù, because you have to nù. O ò lè tó bá ṣe pàdé ọkùnrin mi, ṣé tó bá pàdé ọkùnrin mi wàá lọ gbé orúkọ yẹn lé lórí? No.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.